Ẹ kalẹ́ gbogbo ẹ̀yin èèyàn. Ẹ kalẹ́, ta Ọlọ́run ti dé o. Wọ́n lé wa, wọ́n lé wa bí kí wọ́n pa wá. Àwọn èèyàn láwọn àáfàá ni. Ẹ̀yàn ti Ọlọ́run. Ẹ má jẹ́ aboko àwọn àáfàá wa wá. Ẹ má jẹ́ aboko àwọn àáfàá wa jẹ́. Torí mùsùlùmí lèmi náà. Àlè mọ́ boko àwọn àáfàá wa jẹ́. Àwọn àáfàá wòye sí yẹn burúkú, ṣùgbọ́n ní wọ́n lè díẹ̀ ní. Ẹ ṣe ẹ jẹ́ ẹ máa ṣí àbúrò àmì yìí, ẹ máa ṣíà, ẹ máa like, ẹ máa love ẹ. Ta Ọlọ́run yín náà ni. Àwọn tí mo pé bóyá wọ́n ti pa ọ̀bọ yìí, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n pa mí. Àbálá kan dá iná kẹ́kọ̀ọ́ lè jòkúta. Ẹ má máa ní lákọ̀ọ́kọ́ ẹ̀yà ọkọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bọ̀dá wa tí wọ́n tì mọ́lé, bọ̀dá mi ti padà o. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ó padà o. Wọ́n mọ̀ ní pé ìsọ̀rọ̀ Sunday, ìsọ̀rọ̀ nípa Sunday Ìgbòho kì í ṣe bóyá a nífẹ̀ẹ́ kí òmìnira Yorùbá, ṣùgbọ́n òmìnira Yorùbá ara ń tà ń sọ ló wà, ṣùgbọ́n nǹkan lákọ̀ọ́kọ́ ni tàwọn náà ti wà pẹ̀lú yín. Kì í sóun làkọ́kọ́ ká nífẹ̀ẹ́ ara wa làkọ́kọ́ kí wọ́n tó mú bọ̀dá mi Sunday Ìgbòho. Àwọn nǹkan kan ti kọ́ jókòó, àwọn kan ti jókòó kó tó mú bọ̀dá mi. Nínú dídára ìdáwà, inú bí bọ̀dá mi, inú bọ̀dá mi mọ́, wàláhì inú bọ̀dá mi mọ́. Ṣùgbọ́n àwọn kan wà nínú àwọn ọmọ tó wà lẹ́yìn wọn tí inú wọn ò mọ́, àwọn ló fà á tí owó kan báyìí ṣẹlẹ̀. Táyà ní wà lè mọ́ ni ká nífẹ̀ẹ́ ara wa, wàláhì wọn ní bọ̀dá mi, mo fi ọlọ́mà ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n ta Ọlọ́run ti dé, gbogbo nǹkan tí ò dáa tẹ́ ẹ gbàgbọ́ nú ẹ̀, ta Ọlọ́run fẹ́ fàyà. Èmi wọ́n láti kọ gbogbo nǹkan tí ò dáa tẹ́ ẹ ti ń gbàgbọ́ nú ẹ̀, mo wọ́n láti kọ fún yín ni, kẹ́ láti mọ̀ tẹ̀lé gbogbo nǹkan táwọn èèyàn ń sọ tó dáa àbí èyí tí ò dáa. Ṣùgbọ́n èyí tó dánú ẹ̀ lẹ́tẹ̀lé wọn àtàkìtà lọ́lọ́run. Òṣà móríyìn o. Àwọn èèyàn tẹ̀sí pọ̀ ńlá, mélòó kan mo wá fẹ́ dákọ̀ báyìí? Mélòó ní ìdákọ̀? Ta Ọlọ́run ti wà pẹ̀lú yín o. Ẹ̀yìn dáàbò Flora Flora Fatima rẹ. Ok. Ẹ ṣí, mo dúpẹ́, gbogbo yín mo rí. Kò nílò ká tún mọ dákọ̀ gbogbo àwọn èèyàn. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa, mo èmi náà tẹ̀lé yín. Táwọn bá kì fún ni èèyàn mọ́ kì fáwo ni. Ẹ̀ ní dáàmú. Ẹ jẹ́ máa love, ẹ máa share, ẹ máa share live video yìí. Ibi tá a fẹ́ lọ sí live Sunday, every Sunday la máa ń go on live. A fẹ́ lọ sí live ni. Ìkẹ́ láwọn táyọ̀ ń ṣe program, bọ́n ṣe lẹ́ ń gbó lórí nù. Àwọn tí wọ́n wà pé bóyá ta Ọlọ́run ti tán, ta Ọlọ́run tán o, ta Ọlọ́run tán, torí Ọlọ́run ò lè tán. Ọlọ́run ló bẹ̀ wá sẹ́, kì í sáwà lágbé náà rárá. Ọ̀yà bóyá ká tún kì í sọ ló bẹ̀ wá sẹ́, kálá alágbé náà náà sẹ́. Ọlọ́run wà, Ọlọ́run wà pẹ̀lú Ọlọ́run ìjà tán. Ẹ̀yin Muslim brothers, Muslim brothers, ẹ̀yin Christian náà, gbogbo yín mo tẹ̀lé, gbogbo yín mo wà pẹ̀lú yín, àtàláwo àtoníṣègùn, gbogbo yín lèmi tẹ̀lé o. Èmi ò lọ́tẹ̀ ẹnì kankan, kódà mi kò rí ẹnì kankan. Bí gbogbo yín ṣe wọlé mo rí yín. Táwọn ń dákọ àwọn kan mọ̀ bóyá ara wọn, àwọn kan mọ̀ bóyá ara wọn. Ìtí ìfẹ́ mọ̀ dákọ mọ́ nìyẹn. Gbogbo yín mo rí. Ọlọ́run ní balaka yín jẹ́, ìmọ̀ yín ò ní jọba. Táwọn ti wà pẹ̀lú yín. Táwọn ti wà pẹ̀lú yín kò mo mọ̀ kí inú yín ó dùn fẹ́ ṣe rí yín. Torí ẹ ti mọ̀ pé n ò tí ì pa mí. Òkú ìbáláyé wújọ. Àṣà ò lè wọlé gbẹ́yẹlé, ó ṣe wọ̀. Ọlọ́run ní sáláàbò tèmi. Ìyìn lógun o. Ọlọ́run mo ní, wàláì mi ò lógun. Mo fi Ọlọ́run bá ṣe lẹ́rìí. Ọlọ́run mo ní, ìyìn lógun. Mo tẹ́ bá ti wá rí mi tínú yín dùn, wàláì inú yín náà mọ̀ dùn. Tá a ti rí mi tínú yín dùn, wàláì inú yín mọ̀ dùn lọ ni. Inú yín ò ní bàjẹ́. Ta Ọlọ́run dé láti fa gbogbo rọ́tẹ́ ti gbàgbọ́ nú ẹ̀yà.
Ẹ máa love program yìí, ẹ máa love, ẹ máa like, ẹ máa share ẹ. Love, like, share. Ẹ ṣáà máa love, ẹ máa like, ẹ máa share ẹ. Love, like, share. Ọ̀tọ̀ nọ́mbà tẹ́ pèsè lálẹ́ yìí torí tí bá ní mo sọ̀rọ̀ lọ. Mo gbé Chinese doctor kan, mo gbé wá. Àwọn èèyàn máa ń sọ pé àwọn fẹ́ rí part two, àwọn fẹ́ rí part two. Bó láti á ṣe part two ń bọ̀, ẹ ṣe sùúrù, part two ń bọ̀. Chinese doctor yẹn náà, wàláì, mo fẹ́ lọ́ba ṣẹlẹ̀ yìí, Muslim ni, mo fi ọlọ́ba ṣẹlẹ̀ rí. Wàláì, mo fi ọlọ́ba ṣẹlẹ̀, kò takò Islam. Ẹ kí gbogbo tó ń kóòtù inú Kúránì ló ti mú jáde pé ń kóòtù ẹ̀. Mo fi ọlọ́ba ṣẹlẹ̀ yìí, súnmọ́bìlẹ̀ làzíláwà, ó mú jáde láti inú Kúránì, Alukuran, Kúránì Kẹrim, inú ẹ̀ ló ti mú gbogbo tó sọ jáde. Máa yẹn, àwọn Chinese ló ti hàn, ọmọ Yorùbá ni, kéèké bóyá kò lè takò wá. Ọmọ ìyá wa náà Islam ni, kò lè takò wá. Gbogbo àwọn ará sáré tó fún mi ní information, wàláì, mo fi ọlọ́run aṣẹ́lẹ̀ ní pé tó takò Islam ní wọn. What is Islam? Inna dina láyé alẹ́ Islam. Ọlọ́run ní mi gba nǹkan tó rọ̀ yẹn tó takò Islam. Islam náà ní peace. Peace náà pè ní Islam. Peace yẹn lẹ́mí náà gbé dání. Ta náà ti wà ń bí? Wọn ò pa mí o, mo ò lè rí mi pa bọ̀ wọ́n sàwọn ọmọ mi léṣe ẹ̀, wọ́n ò lè rí mi pa. Ó wá mọ́ ká mi láa ṣe ọ̀rọ̀ tá à ń sọ yìí ṣé ẹkẹ́ nìkan tún dìde tàbí inú ẹni tàbí èèyàn. Hello, ẹ ṣe, ẹ máa love, ẹ máa like, ẹ máa share. Love, like, share. Love, like, share. Ta náà ti wà online? Gbogbo ọ̀rọ̀ nípa fún wa, èmi fẹ́ fàjà ni, èmi ò ní dúró pẹ̀lú rọ. Ìjọ tí bá ti dúró pẹ̀lú rọ. Ẹ máa love like program yẹn, ẹ máa like, ẹ máa share ẹ. Love, like, share. Lánàá Adébájọ, wọ́n ní wọ́n dàpọ̀, wọ́n yìí gbọ́dọ̀ dákò yẹn mọ́ bọ̀dá láàánú. Mo rí yín, wàláì, gbogbo yín mo rí. Ẹ máa like program. Ta lọ́lọ́run ò lè kú. Iṣẹ́ yẹn ti dúró. Àwọn ọmọ Yorùbá a gbúdọ̀ dòmìnira tipá tipátipá tipá tìkùkù. Yorùbá ò lómìnira. Ẹni mo fọ́ gbá kì í ṣe egun. Yorùbá ó gbúdọ̀ lómìnira, a gbúdọ̀ lómìnira, a gbúdọ̀ kó nu ogun ẹ̀sìn. Ẹ wá lẹ fẹ́ pa mí torí tí mò ń sọ sọ̀rọ̀ ọ̀rọ̀ wa ni ìgbà tó àparọ́. Ẹ máa love, ẹ máa like, ẹ máa share, ẹ máa share. Ẹ má jẹ́ kí wọ́n tún flag wa lálẹ́ yìí, mọ́ yín flag wa the other time. Gbogbo yín bá ṣe ń wọlé mo rí, wàláì, gbogbo yín bá ṣe ń wọlé mo rí. Mi ì sọlẹ̀ tẹ̀ ní kankan. Gbogbo ẹ̀yẹn fans ta lọ́lọ́run, wàláì, gbogbo yín mo rí. Òfin náà bá ṣe lé gbogbo yín mo rí. Mo wà frustrated láti jáde lálẹ́ yìí, kékeré bá mú kan wọ́n sàn ní kí n jáde, kí n jáde, kí n jáde, kí n jáde, torí àwọn yẹn ti message yẹn ti pọ̀ bí ẹni pé wọ́n ti pa mí. Wọn ò lè pa mí, wọn ò tó bẹ́ẹ̀. Àṣé òní wọlé gbẹ́yẹlé, wàláì, wọn ò lè wọlé wọn pa mí. Ṣùgbọ́n wọ́n bà fóònù wa jẹ́, wọ́n bà fóònù kan jẹ́, fóònù tá a fi ní kọ́ọ̀dù wọ́n mú lọ, torí wọ́n lẹ́gi, wọ́n lẹ́gò, wọ́n ládàá ni níta kó lọ́pọ̀. Wọ́n bà fóònù kan jẹ́, èyí tá a fi ń record pẹ̀lú tripod, wọ́n gbé gbogbo ẹ̀ lọ. Ẹ rí i pé fídíò alẹ́ yà á gbé sórí tripod, ẹ má bínú. Wọ́n ti gbé tripod wa lọ ni. Gbogbo ẹ̀yẹ̀ yẹn, ẹ ṣé, mo dúpẹ́. Mo ṣáà pé mo gbúdọ̀ wá sí live lálẹ́ yìí ni. Gbogbo àwọn program tá a ṣe lọ́sẹ̀ yìí, a ti bọ́ sí gbàgede ọ̀rọ̀. Gbogbo àwọn ètò tá a ṣe lọ́sẹ̀ yìí, a ṣètò ọ̀rọ̀ ìjàgbó Kwara State, ọ̀tún àti Kwara State ní Ọ̀fà local government ní ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Tó tá a ti fẹ́ ṣe live, gbogbo tá a ti sọ náà láàmú sọ̀rọ̀ yìí lórí. Ẹ̀yìn ó sì pè wọlé ẹ̀kọ́ sórí nọ́mbà wa. Ohun táwọn sọ̀rọ̀ yìí lórí nìyẹn. Gbogbo ohun tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ náà la fẹ́ máa sọ̀rọ̀ yìí lórí. Ẹ jọ̀ọ́, tí a ti kọ́ ẹ bá mi gbé ká báwọn èèyàn sọ̀rọ̀. Nọ́mbà tẹ máa pè lórí, nọ́mbà tẹ ti ń pè lórí, tẹ nọ́mbà tẹ ti ń pè lè náà ni 081 081 56 90 8114, 8114, ó lè máa pèlè. Ẹ̀yin international, ẹ fi +234 sí 08156908114. Ẹ̀yin international, ẹ fi +234 sí. Ohun tẹ́ máa pè wá sí nìyẹn. Ẹ lè dààmú. Ta ló tí kú o? Ta ló tí kú o? Ta ló sì wà pẹ̀lú yín? Ta ló sì wà o? Ta ló tí kú o? Wọn ò tí ì dì mí pa o. Àwọn èèyàn wá sọ pé wọ́n láwọn àfáà ni. Ẹ mọ̀ mọ́ bó kó àwọn àfáà tiwa jẹ́. Ẹ nígbà tá a dáhùn èèyàn bá bá wa, a dákú àfáà. Ẹ mọ̀ bó kó àwọn àfáà wa jẹ́ o. Ó lè mọ̀ jẹ́ àwọn àfáà. Asára àwọn guys yẹn, wọ́n tó bí eight, wọ́n lẹ́gùn wọn ládàá. Irọ́, ẹ mọ̀ sọ pé àwọn àfáà tiwa ni. Ó lè mọ̀ jẹ́ àwọn àfáà wa. Mùsùlùmí jẹ́ gbogbo wa. Islam lágbédá ní àwọn yẹn ti ń pè. Kí náà fẹ́ sọ? Ẹja gbé kọ́ àwọn èèyàn. Hello, ẹ ní dáàmú. Ẹ kalẹ́, ẹ ti wà lórí ètò.
Àgùjọ mẹ́ta. Sọ Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmì o.
Àbọ̀ Ọlọ́run máa dájú lórí ayé.
Àmì pẹ̀lú ògo Ọlọ́run.
Àmọ́ kan ní kẹ́ńkì yín náà ni.
Bọ̀dá mi, ẹ jẹ́ sọ̀rọ̀ sókè, ìgbàlọ́ yín dáadáa, ẹ sọ̀rọ̀ sókè, ẹ̀jọ́ ti Ọlọ́run.
Ní kí yín ní sẹ́.
Hmm? Ẹ máa love, ẹ máa like, ẹ máa share. Ẹ jẹ́ ẹ máa share program, ẹ máa love, like, love, like, share. Ta náà ti wà pẹ̀lú yín? Kò sí nǹkan tí ó sẹ́mi mi pẹ̀lú ògo Ọlọ́run. Àṣà ò lè wọlé gbẹ́yẹ ló ṣe wọ̀. Àyíkó odò ní podó, àyíkọ́ ló ní pọlọ. Ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin mímọ́ mi, ẹ máa share. Ẹ lè pè wọlé sórí 08155690814, 08156908114. A sọ̀rọ̀ lórí àṣẹ program kan náà, a sọ̀rọ̀ lórí ẹ̀ ní Germany. Àwọn mùsùlùmí wọ́n lọ kírun nínú ṣọ́ọ̀ṣì àwọn Kìrìsìtẹ́nì. Àní àlòfẹ́, àní àlòfẹ́, àní àlòfẹ́. Ìfẹ́ wo ló tó lè tẹ́wájú Jerusalem? First Catholic Church tó wà ní Jerusalem, wọ́n ń kírun nínú ẹ̀, wọ́n ń kírun nínú ẹ̀. Àwọn Nàìjíríà agbègbè ẹ̀ níbi white level ní àrífẹ́. Ọ̀rọ̀ títa Ọlọ́run sọ, ọ̀rọ̀ ọ̀fẹ́ ni. Ẹ wá rí bí ẹni pé ànífẹ́, ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ o. Bùsàlì sáyé ìdìmọ́rí yín o, ẹ̀ lè dààmú bóyá pé ń tẹ̀sán ò dá, ẹ̀ ní dààmú dà mí. Gbogbo yín mo rí, wàhálà ìwé yín mo rí. Ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ o, ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ, ẹ̀ ní dààmú o. A ní nígbà tá a sọ ọ̀rọ̀ yẹn pé wọ́n kírun nínú mọ́ṣáláṣí, àwọn kan sọ̀rọ̀ pé wọ́n ní kò ṣeé ṣe, wọ́n ní yẹn sọ̀rọ̀ ní yá kírun mọ́ṣáláṣí ni. Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ ní àwọn bọ̀dà wa ṣe. Ọ̀yá, sọ fún mi, ẹ̀sìn wọn wà lọ́lọ́run ni. So ẹ̀sìn Ọlọ́run fún mi. Ọlọ́run ò lẹ́sìn, ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run ní ìfẹ́, ìfẹ́ sì ní Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà online, ẹ̀ ní ìdààmú o. Ẹ máa love, ẹ máa like, ẹ máa share. 08156908114. Ẹ̀yin tẹ́ wà ní international, +2348156908114. Àwọn kan tí ń pè bọ̀, kíní yẹn ò kò lọ bó ṣe yẹ kó lọ, kò lọ gẹ́rẹ́gẹ́. Ta náà lẹ́rìí mi tí kú o. Kò sẹ́ni tó lè iṣẹ́ Ọlọ́run ni, kò sẹ́ni tí ó pa. Wàláì, gbogbo náà bá ṣe lẹ́rìí, kò sẹ́ni tí ó pa. Mo dé, wàláì, kò sẹ́ni tí ó pa mí. Bọ́lá ò bá pa mí, kò sẹ́ni tó lè pa mí. Fóònù ni wọ́n bàjẹ́, àwọn sì lọ yá fóònù mi sí láìpẹ́. Àwọn èèyàn mọ̀ rò pé prógámù tèmi sàmọ́ ó sàmọ́ le, yóò mọ̀ le sí ni, yóò mọ̀ le lọ ni. Kò bí ó ṣe ní le, ó yẹ pé òótọ́ la gbé dání, kò lè wọ́n le. Ẹ tó bá tako ní tó bá lọ́kàn rẹ̀ ní yóò mọ̀ náà sùúrù sí. +234 08156, +234 08156 8114, +234 08156908114, +2348156908114, +2348156908114. Àwọn èèyàn sáà ń comment online. Ẹ ṣáà máa love, ẹ máa like, ẹ máa share ẹ lórí àwọn fídíò tá a ti ṣe tẹ́lẹ̀ àbí ìta sí lọ́wọ́. Ìbáàjẹ́ àfa, ìbáàjẹ́ pásítọ̀, ẹnìkẹ́ni tó bá ní ìbéèrè, ẹ lè bi wá. Abẹ́ láfikún, abẹ́ láyọ̀kú, ẹ bi wá. Tá lóun ti wà ń bì, tá lóun wà pẹ̀lú yín? Ẹ jọ̀ọ́, ẹjá gbé kọ yìí. Hello.
Hello sir, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́, ẹ̀ ní dààmú.
Àmì o, àmì o. Fẹ́mi ló ń sọ̀rọ̀ láti Europe.
Ẹ sọ̀rọ̀ sókè.
Hello?
Mo gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè.
Ok. Èmi ni mo comment yìí sí mo kẹ́ pín ẹ máa pín nọ́mbà yín sórí comment section yẹn. Ẹ máa pín yẹn síbẹ̀. So that ẹ̀ní máa pè all the time. Mo ti comment síbẹ̀ yẹn sí pé ẹ pín nọ́mbà yìí.
Mo ti pin nọ́mbà yẹn already, mo ti pin ẹ̀.
Ah, mi ì rí já. Kò sí ìgbà ìgbà pín ẹ̀, ok. So ó máa easy. Táwọn èèyàn kan lè máa pè, but mi èmi ti save nọ́mbà yín already. So mo máa pè padà.
Ẹ ṣé.
Ṣe bẹ̀rẹ̀ sí mo live stream yín sí mi.
Ok, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ní dààmú. Táwọn náà ti wà bí nọ́mbà yẹn là ń tẹ̀ yìí, ẹ máa wò ó: 56908114. Táwọn náà ti wà pẹ̀lú yẹn, ní dààmú o. Ẹnikẹ́ni tó bá fẹ́ pè á ti wà lórí ètò, ìbáà jẹ́ afa, ìbáà jẹ́ pásítọ̀, ìbáà jẹ́ ẹnikẹ́ni. Èmi tẹ́ ẹ̀ wá náà lẹ ti rí yìí. Mo ti wà pẹ̀lú yín báyìí. Ta lóun ti wà pẹ̀lú yín? Ẹ máa love program yẹn, ẹ máa like, ẹ máa share ẹ̀. Àwọn kan ní bí wọ́n ti pa mí, n ò tó mi pa àwọn bò àwọn táwọn lò tán lè bàjẹ́ náà. Bí ò sí mi, á tún yá. Bí ò sí fóònù tá a lò, á yà. Àǹfààní wà fún wa láti yá fóònù. Ẹ̀mí là lè yá, ẹ̀mí mi wọn là lè yá, ẹ̀mí mi sì ni Ọlọ́run nìkan ló lè gbà. Wo òbí ya wọn dáa. Ẹ ń bá ní ìbéèrè lórí wo fídíò tá a ti ṣe, ẹ pe nọ́mbà yẹn. Mo ti pín yẹn, ṣe ti nọ́mbà yẹn báyẹn, ẹ lè pe nọ́mbà yẹn. Mo káyọ̀ ti wà online. Ta Ọlọ́run ti wà bí pẹ̀lú yín.
Àwọn èèyàn rí bí ẹni pé wọ́n ta mọ̀ sí àbúrò táwọn.
Àwọn èèyàn rí bí ẹni pé bóyá à ń takò Christianity. Àwọn ọmọ ìyá mi nínú Islam, wọ́n ní Islam là ń takò. Àtakọ̀rọ̀ Islam o, àtakò Islam, ẹ mọ́ sí mi gbọ́ o. Ṣùgbọ́n inú ẹ̀sìn tẹ́ gbé dání òun náà, ẹ wà ń bẹ̀, ẹ mọ̀ kú o. Ṣùgbọ́n ẹ mọ̀ mọ̀ sọ fún mi pé ní tẹ́ ẹ gbé dání yẹn, gbogbo ìwé tẹ́ ẹ kà, Kùránì àti Báìbù tẹ́ ẹ kà yẹn, ẹ mọ̀ mọ̀ rí pé òun nìkan lẹ́ẹ̀fi ṣe ìmọ̀ yín. Irọ́. Tó bá ti fẹ́ dúró ti Kùránì nìkan, wò ní rí nǹkan kan mi. Mo fi Ọlọ́run àṣẹ lẹ́rìí. Tó bá dúró ti Kùránì nìkan, ò ní rí nǹkan mi. Tó bá dúró Bíbélì nìkan, ò ní rí nǹkan mi. Ẹ̀yin sáré gbé pè yìí. Bọ̀dá mi, ẹjọ́ sọ̀rọ̀ sókè. Ẹ̀ ló láti bo.
Ẹ̀lú, ẹ̀ka.
Ẹ̀ka lẹ́ta, Ọlọ́run wà pẹ̀lú yín.
Ẹ̀ka rẹ̀.
Ẹ̀ka alẹ́, mò ń gbọ́ yín.
Ẹ wo ètò yìí, mò ń gbádùn dáadáa dáadáa. Mo bẹ̀rẹ̀ sí ìjọba pé èèyàn tó bá jẹ́ aláìní kan ṣe àbẹ́ tó fẹ́ kẹ́kọ̀ọ́ nǹkan ló máa sọ pé nǹkan tẹ̀ sọ yẹn kò ráì. Inú mi dùn wípé díẹ̀ díẹ̀ ojú wa ti ń ṣí ojú àwọn èèyàn ti ń ṣí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀rí ọ̀rọ̀ yìí àti sọ tipẹ́tipẹ́ pé kì í ṣe pé ẹ̀yìn ẹlẹ́yàmẹ̀yà ni Ọlọ́run fẹ́.
Bọ̀dá mi, bọ̀dá, ẹ jọ̀ọ́ ẹ gbọ́ mi, ẹ jọ̀ọ́ ibo lẹ ti ń pè?
Ká ní ara wa òun gangan ni.
Bọ̀dá mi, ẹ jọ̀ọ́ ibo lẹ ti ń pè? Ibo lẹ ti ń pè?
Aburú kankan ò ní ṣe yín o lágbára Ọlọ́run. Ẹ bá ọwọ́ sí ọ̀gẹ̀dẹ̀ bá gbé.
Àmì, mò ń dá yín lóhùn. Àní ibo lẹ ti ń pè káwọn èèyàn gbọ́.
Àbúrò àfúntọ̀ lágbára Ọlọ́run kankan ò ní ṣẹlẹ̀ sí.
Àmì.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Nọ́mbà tá a pè yẹn lẹ́yìn máa pè sí ẹnu dáàmú tá náà ti wà pẹ̀lú yín. Ọ̀lọ́pọ̀ tá a fẹ́ sọ mẹ́rin lákàánú adípèlé tinú ọrún tó dé èjì ọ̀tà lóríwó ló fi yín múlẹ̀ láì yíta mi ò lákà ẹ̀ ní tó ṣẹlẹ̀ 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 ó ti pọ̀ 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 pọ̀. Wọ́n tún wọ́n bó ti gbẹ̀mí mi sí ẹkún lè dáwọn gbẹ̀mí mi lórí òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n mo ò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ìlú ọ̀láyé fẹ́. Àwọn ẹni tí ń pè wọlé, ẹ bá ń gbé pè yẹn. Hello bọ̀dá mi. Hello, ibo lẹ ti ń pè? Ẹ jẹ́ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè, mò ń gbọ́ yín. Ibo lẹ ti ń pè? Ibo lẹ wí? Mò ń gbọ́ yín. Mi gbọ́ tẹ̀ ń wí o. So live tá a ṣe live, gbogbo ohun tẹ́ ti tá a ti sọ, bóyá ó yé yín àbí kò yé yín, abẹ́fẹ́ ṣèbéèrè lórí ẹ̀ láfẹ́ káwọn èèyàn pèlè kí ká kàn mọ́ sọ̀rọ̀ bí rédíò àsọ̀rọ̀ mọ́ gbèsè ẹ̀ abálálẹ̀ yìí láti laagun tí ò lé àwọn èèyàn lé wọn kálàyé wọn. Ẹ̀yin bọ̀dá mi tẹ́ ka Kùránì ẹ̀ tí ẹ̀ pè tó ní láṣẹ wà kí pẹ́ kí àmọ́ ẹ àmọ́ dìta pé ẹ mọ̀ dìtẹ́ pé kẹ́ ẹ pa wá àbí kẹ́ ẹ dìtẹ́ kankan. Ẹ̀yin ní ẹ pè kábàkábà yín sọ̀rọ̀. Ṣé bí Kùránì lẹ́fẹ̀ẹ́ kà àbí ṣé Arábìkì ní kẹ́lẹ́ mọ̀ ká ní bẹ́ẹ̀ kárábìkì àwọn àmẹ́ bẹ́ẹ̀ ka Yorùbá, àmẹ́ bẹ́ẹ̀ ka English, àwọn àmẹ́ àbí mùsùlùmí sálẹ̀ mi náà àbí wo ni ṣé kẹ̀kẹ́ àmọ́ sọ̀rọ̀ kẹ́mọ́ bí èbú nìkan online ẹ ti wọ̀ online ẹ pè bó ti rí comment yín online ẹ pè, ẹ̀yin náà ẹ pè náà. Sáà Kristian nìkan ní mo pè ní àbáwọn tó wà ní Fúlàní nìkan ní kẹ́ mọ̀ pè, gbogbo yín ẹ pè, kò ní tẹ́ pè tá ní ìdálóhùn ẹ pè náà. Kọ́ oríṣiríṣiríṣiríṣiríṣi ló ti wọlé. Ẹ máa love program yẹn, máa like ẹ, ẹ̀yọ́ tó lè máa mi share ẹ̀. Ta náà ti wà pẹ̀lú yín? Love, like, share. Hello, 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 hello. Ẹ káalẹ́, sọ̀rọ̀ sókè. Láti bo? Ẹ sọ̀rọ̀ sókè, ẹ káalẹ́. Ẹ bá ń gbé kọ́ mi, ẹ tí a sọ̀rọ̀ sókè, ń sọ̀rọ̀ sókè, wọ́n kàn sọ̀rọ̀ lábẹ́nú. Bó làwọn èso gbọ́rọ̀ yín. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ má méje kún mọ̀ òbí ẹni pẹ́lú báyìí, ẹ̀rù gbúdọ̀ bá yín. Hello, hello.
Mi ti máa ń wo program yìí náà for some while, so all of a sudden ìyàwó mi kàn sí Facebook, so ó wá ní ọkọ mi gangan gbogbo máa tó máa ń wo yẹn pé wọ́n ti attack ẹ. Ẹ mọ̀ gbogbo èmi gan wà wà happy. Wọ́n á gba kí ló ṣẹlẹ̀ mọ́ kó kíá lálẹ́ ẹ̀bẹ̀ ṣe tán fún mi ti bí notification ṣe yọ nìyẹn. Mo ṣáà rí inú mi ṣáà dùn ṣáà pé ọ̀gá Ọlọ́run ṣe àwọn olórí burúkú mùsùlùmí, àwọn olórí burúkú Christian yẹn, wọn ò tákù yín.
Àmọ́ wọn o, àwọn tó wà àtàkì àmọ́ wọn. Hello, ẹ sọ̀rọ̀ sókè.
So ó ti yé yín sà, ṣe get point yín bẹ́ẹ̀?
Mò ń Gẹ̀ẹ́sì yín.
Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, so inú mi dáàbò pé àdé ń ṣá ó ti yé gọ̀tẹ́mí àti àwọn mìíràn jọ máa ń wo program yín. Ẹ mọ nǹkan tí kò máa sọ sí àwọn ọ̀rọ̀ tẹ máa ń múlẹ̀ lórí program yẹn tí yàtọ̀ sí program alẹ́ ìdẹ́ ń ṣe ni pé ṣẹ́rí mo kàn try láti ọ̀rọ̀ Cape Town lèmi ti ń pè ṣá, Cape Town ti ń pè. Mo kàn try láti realize pé ṣẹ́rí bí Nàìjíríà ṣe tóbi tó yẹn, bó tún ṣe kéré mọ́ tó yẹn, then bí ilẹ̀ Yorùbá náà ṣe rí tó yẹn náà, ilẹ̀ Yorùbá mi kà wọ́n Ìgbò bàbá Haúsá o. Ṣẹ́rí gbogbo ọmọ Yorùbá mi náà bá tí fò jáde kúrò Nàìjíríà, ṣẹ́rí ọ̀rọ̀ ẹ̀sìn yẹn wọ́n máa gbé sórí bí lóṣì báyìí. Gbogbo àwọn ọmọ Yorùbá tó bá ti fò kúrò Nàìjíríà, ó dàbí ìgbà tí ọ̀pọ̀ bá tọ́ bá daṣọ gbogbo èèyàn lójú tí ó sì tó ti máa ríran yẹn. Sọ orú wọn lẹ máa rí bá ní lọ́tún lọ́sì. Ṣẹ́rí tó bá ti fò kúrò Nàìjíríà, pálí ẹ̀ báyìí tó fò lórí bó ṣe ń ṣẹlẹ̀ níta yàtọ̀ sí Nàìjíríà tí gbogbo àjọ wà yẹn.
Ẹ̀hẹ́n, irú wọn wọn ní làákàyè. Dáṣọ lẹ pé àwa ta tó máa ń comment yẹn pẹ̀lú àwọn tó máa ń pè yẹn lọ́wọ́, ẹ má béèrè pé ibo ló ti ń pè. Ṣàṣà ní Nàìjíríà tẹ máa yí tó máa pè, àwa tòkè la máa pè, because nǹkan tá a rí àwọn tìsàlẹ̀ ò rí. Ó ti yé yín?
Ó yé mi.
Inú òkùnkùn làwọn ń gbé tiwọn, inú òkùnkùn ló ń gbé. Ó ti yé yín? Ẹ̀hẹ́n. So iṣẹ́ ìlú tí ò ti tọ́nà fún wọn ló ti fẹ́ gbọ́ Báíbù yìí, àbí ìlú tó ti tọ́nà fún wọn ló ti fẹ́ ka Kùránì yìí? Inú ló fẹ́ fi ka Kùránì èdè lédè. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So wọn lè gbọ́ yé, wọn lè gbọ́ gbogbo èdè àṣà yẹn yé, gbogbo ẹ̀sìn tó ń sìn wọn lè gbọ́ yé. Ọlọ́run fẹ́ yín ní làákàyè, Ọlọ́run dẹ̀ tún dẹ́yìn náà lákàndá èèyàn lọ́lọ́run ṣe fún yín ní làákàyè yẹn. Gbogbo ọmọ Yorùbá pọ̀ tẹ́ pé wọn ò ní sense. So tẹ́ bá ti ń ṣe program yín, wọ́n ẹ̀ ṣe fáwọn Nàìjíríà, but àwọn Nàìjíríà inú òkùnkùn ló wà. Ṣe láwọn táwa l'abroad lẹ̀ ń ṣe fún, a dẹ̀ ń gbádùn yín.
Gbogbo yín náà mo ń ṣe fún àwọn bọ̀dá mi Nàìjíríà náà, àwọn náà mọ̀ gbọ́ díẹ̀ díẹ̀, wọ́n mọ̀ yí padà díẹ̀ díẹ̀.
Inú àwọn tí Nàìjíríà ò lè yí padà, ẹ̀gbọ́n ni wọ́n ní kò sí báyẹn máa ṣe bòlò tí ò ní rún pẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí ṣe kó mọ́nú gbẹ̀.
Ẹgbẹ́ kó báyìí pé mo ṣe pè fún wọn.
Ṣé bí Nàìjíríà yẹn náà ti kú o?
Báyìí máa ṣe bòlò tí ò ní rún pẹ̀, olóṣì ni wọ́n.
Àwọn bọ̀dá mi lẹ̀ pé ló sí o, àwọn bọ̀dá mi.
Gbogbo wọn àti Christian àti Muslim, olóṣì ni gbogbo àwọn méjèèjì, wọn ní làákàyè. Tọ́ bá rán ọmọ ṣẹ́ ẹrú, tọ́ bá rán ọmọ ṣẹ́ ẹrú.
Ó yẹ kí wọ́n fi tọmọ jẹ́.
Ìgbà tó sọ Kùránì lẹ̀ fún, ìgbà tó sọ Kùránì lẹ̀ fún yín, tó sọ Báìbù, ẹ̀yin ò ṣe rọpọlọ yín pé kí ló ń ṣẹlẹ̀? Ọmọ ìran Yorùbá á ní làákàyè. Àwọn ọ̀dẹ̀ méjì kan wá wá ní ànábì kan wá láti Mẹ́kà, Jésù kan wá láti Jerusalem. Ọwọ́ àti Báìbù ọ̀dẹ̀ kan fún yín, ẹ̀yin so bí wá ń kà káàkiri.
Mo dáná o.
Ìjọ ìwé sọ pé gbogbo Nàìjíríà, ọmọ Yorùbá, mi sọ Ìgbò, kò sọ Haúsá, gbogbo ọmọ Nàìjíríà Yorùbá tí ò bá ti fòkónu ilẹ̀ Yorùbá kó lọ sí ìlú mi, ọ̀lẹ́ ní làákàyè àti yunifásitì graduate ti ibẹ̀ òde ní làákàyè, because ọ̀dẹ̀ ni wọ́n, ọ̀dẹ̀ àwọn àfa.
Ẹ má pa àwọn bọ̀dá mi lọ́dẹ̀. Ẹ ló ó ti gé. Ẹ̀gbọ́n yìí, ẹ má mọ̀ bọ́ àwọn bọ̀dá yóò bá sáré Nàìjíríà sáré bí náà wà. Ah, bọ̀dá Wálé, hello, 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 ẹ ti wà lórí ètò. Ah, jẹ́ wọ́n pèsè orí WhatsApp yẹn, WhatsApp yẹn ó máa rọrùn. Mẹ́sẹ̀gì wọn kún pèsè orí WhatsApp. Àwọn tó wà lásà nìyẹn, orí WhatsApp yẹn ló ti rọrùn jù. Ta nìyẹn? Bàbá mi gbé, bá mi gbé kọ̀ yẹn, bá mi gbé kọ̀ yẹn ní dáàmú. Hello, hello, hello. Hello, hello, hello. International, ẹgbẹ́ àwọn nọ́mbà tó wá ti wọlé ìbá. Hello, hello.
Hello.
Ẹ kalẹ́.
Hello, hello.
Alẹ́ làwọn ará Nàìjíríà, kí lẹ fẹ́ sọ àti bó lẹ ti ń pè?
Láti àti Iraq ni wọ́n ti ń pè.
Ibo lẹ ti ń pè? Kí lẹ fẹ́ sọ fún wa?
Àti Iraq ni wọ́n ti ń pè.
Mo ta ẹ ti wà pẹ̀lú ta Ọlọ́run.
Àti Iraq.
Ẹ̀yìn dáàmú, ẹ ti wà pẹ̀lú ta Ọlọ́run, mo dá yín lóhùn.
Ok. Ah, ẹ ṣe gidi gan. Inú mi dùn fún programu tí ẹ ń ṣe. Inú wa dùn, inú wa dùn gidigidi gan.
Hello. Hello.
Ok. Kẹ́rí ẹ ó ní èèyàn kan tí ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹni yẹn sìn ọ̀rọ̀ ọ̀tẹ́ni yẹn sọ, mo wà mú àbí gidi gan. Ṣẹ́ra àwọn tó wà nílé yẹn, inú òkùnkùn lọ wà.
Mo wà pẹ̀lú yín, mò ń gbọ́ yín.
Kọ́ yẹn òtún kò tú kò tú kò tú kí wọ́n pè padà náà ká bá wọn sọ̀rọ̀. Orí ètò làwà táwọn ti wà pẹ̀lú yín. Ẹ ṣe, ẹ máa love program, ẹ máa like, ẹ máa share. A ti pin nọ́mbà yẹn sórí program yìí. Ẹni àyọ program yìí yóò rí nọ́mbà yẹn. Hello.
Hello.
Ẹ ti wà lórí ètò àti bó lẹ́ ti ń pè.
Láti London láti ń gbé o.
Ẹ ní dáàbò dà mí, mò ń gbọ́ yín.
Jálàáfíà ni, ẹ kú oríire náà o.
Ẹ, Ọlọ́run sọ wa, Ọlọ́run ni kèsì èèyàn, Ọlọ́run ni. Hello sir. Hello sir. Hello. Mo ń gbọ́ yín.
Nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ wà, ọ̀pọ̀lọpọ̀ wa tó wà Nàìjíríà ni pé wọ́n jáde síta. So wọ́n fi kíní yẹn rú wọn lójú ni. Religion is a scam. Is a pure scam both ways, both Christian and Muslim, wọ́n fi rú wa lójú ni. But ẹni tó bá wà mọ̀ ló máa rí mọ̀. They are not ready to learn.
Mo ń gbọ́ yín o. Àwọn kan ń pè tán kọ́ ti kọ yẹn. Hello.
Ṣé ẹ gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ẹ̀rọ, ṣe gbọ́ mi?
Mo ń gbọ́ yín. Hello bọ́dà mi, mo ń gbọ́ yín. Hello. Kọ́ yẹn ti gé. Àwọn èèyàn ò jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, wọ́n sàn gbé ogun ẹ̀. Hello. Hello. Àwọn èèyàn ò jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, wọ́n sàn gé gbogbo ẹ̀ ní. Àwọn èèyàn ò jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Hello.
Hello.
Mo ń gbọ́ yín bọ̀dá mi. Hello.
Ẹ kíní yẹn kọ́ tì ní sẹ́ kíní yẹn.
Oya, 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 oya. Mo ń gbọ́.
Ìtorí pé ìfúnra yín ti ẹ wá mọ̀ lẹ ṣe rí mọ̀. Bọ̀ wọ́n tó wà Nàìjíríà yẹn, wọ́n ready àti wá mọ̀.
Ẹ láwọn tó wà Nàìjíríà, àwọn òrẹ́rẹ́ àti wá mọ̀. Mo ń gbọ́ yín.
Ọ̀rẹ́ tó pè wọlé. WhatsApp kọ̀ tí wọ́n ní pèsè nọ́mbà.
Hello. Hello. Àwọn èèyàn pé wọ́n kàn fi pè já pè. Ẹ jẹ́ kẹ́nìkan ó pè, kẹ́nìkan ó sọ̀rọ̀. Ẹ gbogbo àwọn èèyàn wọ́n ò jẹ́ ká gbádùn ẹnìkan. Ọ̀rọ̀ mọ́ kémi la. Ẹnìkan pè, ìmí pè, wọ́n kàn fi pè já pè ní. Wọn ò jà gbádùn ẹnìkan. Ìgbà wo la fẹ́ ṣe gbogbo èyí já? Ẹ jẹ́ gbọ́dọ̀ ẹnìkan náà. Hello bọ̀dá. Mo ń gbọ́ yín. Hello.
Bí wọ́n pèsè nọ́mbà kan tó wá.
Kí lẹ wí bọ̀dá mi?
Kíní yẹn kọ́ tì ní.
Ẹ èmi náà rí gbóńkọ̀tì ni.
Ṣé ẹ gbọ́ mi sí?
Ìpè ń jápè ni. Ẹ mẹ́
Ìyóò yẹ ni pé ìtorí pé
Mo ń gbọ́ yín. Ìtorí pé kí ni? Hello.
Hello.
Ẹ nítorí pé kí ni?
Ẹ èyí ẹ search, ẹ dey learn, but àwọn yẹn wọ́n, they are not ready to learn and search. Àwọn kan tẹ̀lé wọ́n wí pé wọ́n wí pé wọ́n wí pé bọ̀kẹ́ni bọ́ wípé wọ́n sọ báyìí, èyí fún ẹ lọ nǹkan tó sọ yẹn, lọ search ẹ lọ wò ó, ẹ rí pé àkọ́ tó sọ yìí, ṣó gbórí mu, ṣó gbọ́ pọlọ lọ, ṣó bá ìgbà.
Ẹ má bínú ẹ̀yàn, ìpè ń jápè ni o. Ìpè ń jápè ni wọ́n ti mú sómi gan. Ẹnikẹ́ni tó wáyé pé pípé normal call, ẹ má pé WhatsApp call, ẹ pé normal call. Kálẹ̀ bàrà yà tẹ́lẹ̀ sí yín. Ọ̀dọ́ àwọn fọ́nrìn normal call. Hello.
Hello sir.
Àdúrà sí ń pè.
Yeah, àti Cape Town mo ti pè.
Delta.
Cape Town, Cape Town.
Cape Town. Ó yá, mo gbọ́ yín, mo gbọ́ yín, mo gbọ́ yín.
Ẹ àáfàá ojú òní tí mi kọ́kọ́ fẹ́ dúpẹ́ fún làákàyè yín tẹ́ máa fi ṣe program, ó ti yé yín.
Mi ò rí yín bíi mùsùlùmí, mi dẹ̀ rí yín bíi Kìrìsìtẹ́nì. Mo kọ́kọ́ rí yín bí ọmọ Yorùbá tàtà tẹ́tẹ́ ṣe rí fìlà tẹ́tẹ́ máa ń wọ̀ bí ọmọ Yorùbá tàtà ẹ̀ nínú mi.
Ẹnì dààmú. Fìlà yẹn ló dùn mẹ́yìn inú. Ẹnì dààmú pẹ̀lú fìlà yẹn lẹ́yìn fẹ́ràn. Àgbàdo mọ̀ sí bí ọmọ Yorùbá. Ẹ ló bọ́dà mi, mò ń gbọ́ yín.
Ó yẹ kí sì
Ó ti yé yín. So ẹ wàá mọ tí fẹ́ sọ ọkọ̀ tó fẹ́ pa ètò tẹ́ máa ń ṣe tí mo rí pé làákàyè wà bẹ́ẹ̀. Ṣe rí ètò tẹ́ máa ń ṣe yẹn, màá tún sọ lẹ́ẹ̀kan sí pé ṣe ètò yẹn ẹ ṣe fáwọn ọmọ Nàìjíríà tó ń gbé ní Nàìjíríà, ọmọ Yorùbá tó ń gbé ní Nàìjíríà. Ṣàṣà tó bá ka 100% ọmọ Nàìjíríà, tó bá ka 100% wọn, mi lè sọ fún yín pé nínú 100%, 10% ló ní làákàyè inú àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá. Ẹ dẹ̀ wà lára àwọn tó ní làákàyè 10% yẹn.
Ẹ ti ń bọ́ àwọn bọ̀dá mi. Hello.
Hello?
Àwọn bọ̀dá mi lẹ̀ ń bù.
Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín.
Ẹ máa gbọ́, mo ṣe mọ́mọ́ Yorùbá tí mo sọ̀rọ̀ yìí náà, mo wà pẹ̀lú, èmi náà wà pẹ̀lú ẹmọ tó ṣẹlẹ̀. Ṣé rí ọlá pé yín ní làákàyè ni lẹ ṣe ń fi ọpọlọ, lẹ ṣe ń fi làákàyè gbẹ́tò yẹn lẹ̀.
Mo ń gbọ́ yín.
Ṣàṣàánú ọmọ Nàìjíríà tẹ máa rí tó dúró bíi tiyín, tó máa ní sense nínú ìlú tí ò sí náà NEPA ń bẹ̀ yẹn, tó dẹ̀ máa mú ọ̀rọ̀ làákàyè lẹ̀. So a máa ń dúpẹ́ fẹ́tò yín. Kọ́lọ̀ jẹ́ káwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà Yorùbá, ilẹ̀ Yorùbá, kọ́lọ̀ jẹ́ kọ́ ní làákàyè. PDP gbá wọn sọ́tún, APC gbá wọn sósì, wọn ò tún tọ́nà fáwọn olòṣì. Ibẹ̀ náà lọ ti máa wà tọ́.
Ẹ jọ ẹgbẹ́ Nàìjíríà ń kọ́. Ẹyá, hello, ẹ fi last week. Hello, hello, hello. Ẹ jẹ́ àmọ́ aráàlú òkèèrè sọ̀rọ̀. Gbogbo fóònù tá à ń lò, wọ́n ti bá wọ́n méjì kan lọ, wọ́n bà kan jẹ́.
Ní sense nínú Nàìjíríà náà, ọmọ Yorùbá yẹn náà wọn ò tún ọ̀ndà. Ó ti yé yín sà.
Ó yé mi.
Ẹ̀hẹ́n. So kọ́lọ̀ jẹ́ kọ́ ní làákàyè, kọ́lọ̀ jẹ́ kọ́ ní làákàyè wọn. But mo blame wọn, ṣe mọ̀ pé kò sí tàṣà tó bá tiẹ̀ ní international. Ah, mo ìjọba bá ti mú international kò tó wá ti fò lọ sáwọn ìlú kọ̀ọ̀kan, wọn máa ní làákàyè díẹ̀díẹ̀. Ìlú tó tọ̀nà fún yín tẹ̀lẹ̀ gbàlọ́ bí Muhammed sórí. Ìlú tó tọ̀nà fún yín tẹ̀lẹ̀ gbé Jesus Christ sórí. Ẹ̀rí pé ló ṣì ní gbogbo àwọn tó gbé wọn, tó gbé ànábì àti Jesus Christ yẹn sórí.
Àwọn tí ò lè tanná, àwọn méjì ò lè tanná.
Wọn ò tọ́nà fún yín, àwọn wòlíì dẹ̀ ń gbé bẹ̀, wọn ò tọ́nà fún yín, àwọn làdínì, àwọn àlèmọ́mù, àwọn pásítọ̀, gbogbo wọn ló ń tún bẹ̀ ibi tí ò sí ná ẹ̀dẹ̀ ń ké pọ̀ Ọlọ́run.
Pásítọ̀ àtàfà sunu èsì.
Ṣé ẹ̀rí pé orí wọn, ṣé ẹ̀rí pé orí wọn ti dàrú? Ẹ̀rí pé orí àwọn àfa, orí àwọn pásítọ̀ yẹn ti dàrú pátápátá. Ẹ wá ń ka báìbù, ẹ̀ ń ka kùránì olóṣì káàkiri títì. Irú ìwé wo yọ̀mùyọ̀mù máa jẹ́ ọmọ ìyá ẹlòmíì bí olórí burúkú ni. Yọ̀mùyọ̀mù máa bá àtìyá wọn jẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Yóò jẹ́ mọ́ lójú, yóò jẹ́ mọ́ mú.
Orí wọn máa fọ́ kí pé mọ́bẹ̀, orí wọn pé ní ìlú yẹn. So Mr. Torí ojú òní tí làákàyè tó náà fún yín tẹ́bí ṣe program yẹn, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kọ̀sí mo gbádùn yín, mo rí yín bí mùsùlùmí, mi dẹ̀ rí yín bí Kìrìsìtẹ́nì, máa rí yín bí ọmọ Yorùbá àtàtà torí ẹ pé ni.
Ọmọ Yorùbá.